Olódùmarè ọba. Tó tó Ọlọ́run ọba mi. Ọba mi àgbàlagbà agbanilágbàtán. Afa ìkú fúnni níyè. Panipani tí gbẹ̀mí lẹ́nu ẹ̀dá. Àìtí àìsá àìdíbàjẹ́. Kò yẹ̀ kò gbò lórí ìtẹ́. Ó ń bẹ lórí iṣẹ́ lọ́jọ́ gbogbo nígbà gbogbo. Làwọn àríṣàmì iṣẹ́ ọwọ́ Olódùmarè náà ò fi ṣèmẹ́lẹ́. Òun ló mú òòrùn máa ràn lásìkò rẹ̀. Ìràwọ̀ ń jáde nígbà tiẹ̀. Ìmọ́lẹ̀ òṣùpá òun náà la ayé já bó bá di láàṣálẹ́. Kìkìdá iṣẹ́ ọwọ́ Èdùmàrè ni wọ́n jẹ́. Mímọ́ rẹ ọba mímọ́ tí ń gbébi mímọ́ ṣeun mímọ́. Ọba mi tó fi mímọ́ ṣògo. Ó wù ú ló mú òkùnkùn lọ́tàá. Ṣebí ọba mímọ́ náà ló kúkú ṣẹ̀dá òkùnkùn bẹ́ẹ̀. Kábíyèsí rẹ Olódùmarè. Àtẹ́lẹwọ́ mi ẹ̀ wá. Àtẹ́lẹsẹ̀ mi ẹ̀ wá. Ahọ́n mi méṣì 21. Gbogbo ẹ̀ pátápátá mo pa á pọ̀, kò sí ohun tí n ó fi ṣe ju pé n ó fi sìn ọ́, n ó fi yìn ọ́ lọ.
Gbandugbandu kọ̀ǹpútà bàmí yányán, tọmọ bí ayé gbé bẹ̀rẹ̀, tọmọ bí ayé gbé pin, ọba tó mọ iye òjò tó rọ̀ láyé, ọba tó mọ iye òrùn tí ó ràn káyé ó tó pin, ọlọ́gbọ́n.
Nítorí Akóredé Ayédùn, olùdarí ètò ara lóríṣiríṣi lórí rédíò náà ní 32 FM nílùú Ìbàdàn, nílùú Olúyọ̀lé, ọmọ àfi tó ṣèwìn bọ̀. Ọkùnrin ẹ máa gbọ́, obìnrin náà ẹ sì máa gbọ́, ọmọ kékeré ẹ máa gbọ́, gbogbo ẹja máa gbọ́, àríkọ́gbọ́n bẹ níbẹ̀. Àwọn èrò ara ètò tó póríṣiríṣi ń bẹ nínú rédíò tá a wà nínú 32 FM nílùú Ìbàdàn. Bẹ́ẹ̀ fẹ́ polówó ọjà ń fẹ́ níbẹ̀ níbẹ̀ nínú ètò ara náà ni ètò ara lóríṣiríṣi. Ẹ mọ́ ṣe gbàgbé wa, àwa lára ara ló ní wá o, ọba tó ní wá, ọba tó dá wa sáyé o, kò ní fi wá dára tá a fẹ́ o, yọ̀ọ̀dà kò ní ṣàìdá fún wa o, yọ̀ọ̀dà àṣẹ yọ̀ọ̀dà kò ní ṣàìdára fún wa o, yọ̀ọ̀dà. Ayédùn mọ́ ṣe gbàgbé ibi tó gbé wá o, ayédùn ọmọ ṣe gbàgbé ibi tó mọ́ ṣe gbàgbé ẹran tí ilé o, ayédùn ọmọ ṣe gbàgbé ẹran tí ilé.
Àwúrúkú máa dàgbà, òjòkú ni wọ́n ràn, ìwọ́n ràn ní jòkú, bàbá wọn wọ́n yẹn ń kú, ìyá wọn wòròkú. Àbẹ́ ẹ̀ gbọ́ lọ́jọ́ tí wọ́n na ìyá kú lọ́jà Ìjìgbò mẹ́kùn. Ikú gbọ́nlé ó fọn bí agáte. Ó finá ṣaṣọró.
Ó fòòrùn ṣọ̀jáde, ó fà kéékèèké, ó fi ṣòrùka. Ikú tẹ́ lórí apá apá ya. Bápá tí ń wó bẹ́ẹ̀ náà ni ẹ̀mí ń ya. Ikú papá, ikú pàrókò. Ó pò gùrùgùrù ábí gbòǹgbò lẹ́sẹ̀. Ìran èsì wọn a máa gbóná léwé ń tutù légbò. Àdá fún àyìnrín tí í ṣọmọ kẹ́yìn wọn léńje léńje. Ikú wá yẹ̀ ó lọ, àrùn yẹ̀ ó lọ. Lórí tèmi tiyín, ikú, àrùn, òfò, òṣì, àdánù yóò yẹ̀ lórí wa. Ó ṣeun àṣàbí ọ̀jà, àwọn bàbá mi lòún ké sí òun. Àádòrò àdòrò. Bẹ́ẹ̀ rí alápàǹdẹ̀dẹ̀ òun nìkan lọ́kọ́lé tiẹ̀ sódòrò. Òjò kanlẹ̀ bẹ́ẹ̀ ni òjò kọ̀kẹ́. Àdé àfòyè polú tí bàbá rẹ̀ ó fi sílẹ̀ ní léjeléje. Àwo ni bàbá tó bí oyè polú. Ṣé báwo bá kéré wọn máa gẹní, báwo bá dàgbà wọn máa gàtẹ́. Àkókò wá tó tí wọ́n ó ṣètùtù tí wọ́n mú ohun orò lélẹ̀. Wọ́n kó ohun ẹbọ ohun òtútù síwájú oyè Èpolú. Oyè Èpolú ní gbẹ́kú ni wọ́n kọ́kọ́ mú lélẹ̀ òun ọmọ o. Ìṣòro ọ̀run ẹ wá bá mi gbòòrò yìí ṣe. Bẹ́jà ni wọ́n kọ́ mú lélẹ̀ ń ọ̀mọ̀wó ìṣòro ọ̀run ẹ wá bá mi gbòòrò yìí ṣe. Ẹ̀ka àṣálẹ́ ọmọ aládé gbogbo ṣàlàáfíà ni mo tún bá yín lálẹ́ tòní. 32 FM 949 Ìbàdàn, ojúpọ̀ YouTube yẹn ó wà ń ṣíṣí lẹ̀ láti darapọ̀ mọ́ wa. Dọ́lápọ̀ tó ń tẹ́ bẹ́ẹ̀lì àwọn ọlọ́wọ́ bọ́tìnì àtàmójú ẹ̀rọ tájọ mú ìtòtálẹ̀ tòní wà nù ní. Lórúkọ àwọn aláṣẹ àti olùdarí ìkànnì ìfẹ́yìn ẹ̀ náà ni mo tún kí wa lákọ̀tún káàbọ̀ sórí ètò lákọ̀tún lálẹ́ tòní. Ẹ̀já rojú ọjà kábọ̀, bá a bá padà dé àmọ́ wọnú ètò àrà lódìdí fún talẹ̀ tòní. Ẹlẹ́mbẹ̀wò ẹ̀kú kalẹ̀.
Ẹ̀sọ́ o. Ìkòyí ẹ̀sọ́ o. Àpòrògùn jòmí o. Ìkòyí ẹ̀sọ́. Ọmọ Ìkòyí ẹ̀sọ́ o. Àpòrògùn jòmí o. Ìkòyí ẹ̀sọ́ o.
Origin don bring another one o. Origin Herbal Gin. Gin wey get orishirishi herbs with ogbonge flavour wey come get better African taste wey dey ginger body. Start to dey jollificate with Origin Herbal Gin. Orishirishi herbs plus original gin for correct enjoyment.
No sell am to person wey never reach 18 years. Drink with sense o.
Origin.
Stay original.
Máa wò mí bí mo ṣe fẹ́ yín.
Mo ń gbọ́ 32 FM.
32 FM 94.9.
Ẹni tí òmọ̀nà kì í dá pàdé pàdé láti wá kúrò lẹ́gbẹ́ kòtókòtó roko délé ajé. Digital Exchange Global Resources Limited ní kẹ́ ẹ bá dòwò pọ̀. Iléeṣẹ́ tó ti gbóúnjẹ fẹ́gbẹ́ gbàwó bọ̀ nídìí káṣíni lójú inú tọ́ni sọ́nà ọ̀la nígbà tá a ti mọ̀ pé gba aṣẹ́ kan ò tó mọ́, ọ̀nà òwò kan ò sì sọ̀yàn dèèyàn mọ́ lásìkò tá a wà yìí. Láfi ní ó darapọ̀ máwọn ọlọ́gbọ́n dorí ẹja mú tí wọ́n ti mọ̀ nípa ọ̀pọ̀lọpọ̀ orísun ọ̀rọ̀ níbi ìdánilẹ́kọ̀ọ́ aṣínilójú inú èyí tí ó wáyé ní Praise Plaza, number 59/60, Town Hospital, along Gbagi Market, New Ife Road, Ìwó Road, Ìbàdàn lọ́la òde yìí ni o, láago 11 àárọ̀ Aago 2 ọ̀sán nìdánilẹ́kọ̀ọ́ máa wáyé láti máa fi àṣírí ọ̀rọ̀ hàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá kópa níbẹ̀. Àwọn àbájáde ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ tí Digital Exchange Global Resources Limited ti ṣe sẹ́yìn nínú àwọn ìgbìyànjú ọ̀nà ọ̀rọ̀ èyí tó ti ta kànmọ́lẹ̀ káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé láfi ní o má gbẹ̀yìn nínú olóríire. Tètè darapọ̀ mọ́ àwọn ọlọ́gbọ́n dorí ẹja mú pẹ̀lú ₦2,000 péré níbi ìdánilẹ́kọ̀ọ́ tí ó wáyé lọ́la láago 11 sí 2 ọ̀sán ni o. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08020851438. A ó máa retí rẹ̀.
Peace Lives Homes and Property, àwa kì í já ní kulẹ̀ nílé iṣẹ́ wa o. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́rí fọkàn balẹ̀.
Peace Life Homes and Property, ká lówó lọ́wọ́ kò tó ká fìrà fọkàn balẹ̀. Orúkọ wọn ló rò wọ́n, àwọn kì í já ní kulẹ̀. Peace Life Homes and Property, gbogbo ẹni tó gbòǹgbò àti donílé donílẹ̀ lóko tí ò gara láwọn àyè tó fi ní lọ́kàn balẹ̀. Peace Life Homes and Property ní ẹ̀kan sí lóko tí ẹ bá ti san ₦5,000 owó fọ́ lè bá donílẹ̀ lọ́dọ̀ tiwọn. Peace Life Homes and Property nílẹ̀ sí Mọ́níyà, Ológun Ẹrú, Àkùfò, Elékùrú, Àkọ́jẹ́, Ìjàyè Road, Alábàtà, Ìjàyè Road. Tẹ́sí mọ́tẹ́wọ́ bá sí of o àti red copy. Àyè san díẹ̀ díẹ̀ ògbẹ́yìn lọ́dọ̀ Peace Life Homes and Property. Kò ṣeé dúró wò mọ́nà gẹ̀rẹ̀. Ẹ kàn sí Peace Life Homes and Property ní Suite 1, Ọlọ́run ló lè ṣe, Peace Life Home, before Apẹtẹ Main Bridge, Apẹtẹ, Ìbàdàn. Telephone 09032196046, 08116006105, 08121274146. Peace Life Homes and Property lóní àwa aralẹ̀ tó ní fọkànbalẹ̀.
Yálùmọ̀ Bitters dé, okun àtagbára tá a nílò láti máa ṣiṣẹ́ akọni. Bí Yálùmọ̀ Bitters bá ń bẹ lárọ̀ọ́wọ́tó mi, kì í rẹ̀ mí o. Ẹ̀mí One Naturalist Care Limited ló ṣe é o.
Yálùmọ̀ Bitters. Ó yálùmọ̀ kàrà, yálùmọ̀ gàrà. Ọ̀kan sani tó ń gbọmọkùnrin kàkà bàjá ṣiṣẹ́ bí àrìrà lágọ̀ ara. Àkàmọ́yé gbòógì ni wọ́n fi ṣẹ̀dọ̀ Yálùmọ̀ Bitters tó ń fúnni lókun àtagbára tá a nílò láti máa fakọyọ ṣẹṣẹ akọni. Kọ́pa ẹ̀yìn ọ̀nà tọ̀tọ̀ kára ó yá gágá. Yálùmọ̀ Bitters ni o. NAFDAC fún tẹ̀lú. Ilé-iṣẹ́ mi One Naturalist Care Limited ló ṣe é. Ó wà nọ́mbà 17 Ọba Akínyẹlé Street, off Adéògùn Aláàfin Avenue, Olúyọ̀lé Estate, Ring Road, Ìbàdàn. Telephone 08052255073 àti 08034051533. Yálùmọ̀ Bitters ti wà ní chemist àti pharmacy stores lágbègbè rẹ̀. Lójúmọ́ la lágbàtà ẹ̀ ń pọ̀ sí. Yálùmọ̀ Bitters káì ó kọjá bẹ́ẹ̀.
Àrà rèé o, àrà kéńgé.
Ọmọ ẹlẹ́ẹ̀sí mo tún dé o, ọmọ àyọ̀nù tátìbejì mọ̀mọ́ tó gbọ́ tún dé. Kí kọ̀ǹkọ̀ lùbẹ̀ẹ̀dì ọmọ àjálulẹ̀ lókù, kọ́mọ létí ọjà jẹyó kí wọ́n jà jẹ sẹ́kù. Ọ̀jọ́ dùn ún jẹ lọ́jọ́ lọ́jọ́ alọ́rèé bá wọn sọ lọ́jọ̀jọ̀. Ọ̀tọ̀ lára, ọ̀tọ̀ lára, ọ̀tọ̀ lára, kò jọra wọn. Ọláyínká lèmi ń jẹ́, ìṣe mi ò jọ tẹnìkan. Àákórèdé ní bàbá tó bí ń lọ́mọ. Ẹ̀ mọ́ fi mí wé wọn láyé. Àpèlé ó kọ àjẹrò ní láyé dùn. Ó jura wọn lọ kì í ṣètè. Yangí ni mí, ẹ wò ìran àpáàdì, wọn ò jẹ́ bá mi díwọ̀n já. Akọ òkúta ni wọ́n ń pè mí, ìran akọ aláǹgbá ò jẹ́ fi mí ṣakọ. Kànáńjẹ́gbẹ́ ni mí, mo fi líle ṣọba àgbá. Kòtò gìrìwò ni mí, àwọn ọrùn ẹsẹ̀ wọn ò jẹ́ ṣìnà ọbẹ̀. Ẹ̀rí agbárí bó ti jẹ́ kìkìdá ẹ̀gún tó kò sẹ́lẹ̀mí eyín nínú wọn. Igi ńlá ni mí, bẹ́ẹ̀ dégbò ẹ béèrè wò. Igi ńlá ló lórí wọn. Ṣàngó ò nílẹ̀ kò títí kọ́ bagi ńlá. Àáyá rẹ̀ ọ̀yá òun náà ò ní fìjìjà títí títí kó bàsún ṣàwàdà káwàdà. Èmi náà kúkú kọ́ Olódùmarè ọba ní. Nbíbí la bí ọlá mẹ́rin.
Àbímọ́ ní tẹwà ọ̀kín. Ẹ wò ó, àdámọ́ ní gíga òkè. Torí pé àní bókun níbi kọ́mọ̀kún, àní bàtàn níbi kọ́mọ̀gà. Èmi ni mo lóhùn mi, èdè mi tèmi ní í ṣe. Mo mọ̀ tó ti gbé kinní ọ̀hún dé, ó yá ká tún jọ fetí lélẹ̀ lálẹ́ tòní. Ẹ jẹ́ àwọn àná kí wọ́n fòfẹ̀ kí wọ́n lọ rèé rò fún ọ̀bẹ. Ará ilé ẹran àrò oko lọ́wọ́, ẹ sọ fún wọn. Àlára ẹ wí fún wọn nílà oòrùn. Ìran ajérò ẹ wí fún wọn níwọ̀ oòrùn. Ọ̀ràngún o, ẹ mọ́wọ́jà àrokò mi. Ẹ̀jọ́ kárí apá àbí tó kù ń gúúsù àríwá ti dáàrin gbùngbùn yíká orílẹ̀ àgbáyé. Ẹ̀yin náà lẹ pé bá fẹ́fẹ́ bá fẹ́ yóò kàngi ogun lára. Bá a bá sì gbé kìrìn jẹgbin dọ́jà, tọmọdé àtàgbà ni wọ́n bá ní jò. Ìran sẹ̀kínrínmídìn àfàìmọ̀ ni kò ní mọ́ra. Eṣinṣin ò nílò kọ́mọ ni kó tó fọwọ́ bá ní. Àwọn àkèré àwọn a máa fi ohùn rere wọn a máa fi pé òjò, ohùn rere ńlá kèrè fi pòjò. Ẹ fẹnu yọ̀ wí tèmi níre níre ńlá á sọ̀rọ̀ átáré mọ̀rànyìn mọ̀rànyìn. Ẹ fẹnu yọ̀ wí tèmi. Ẹ̀lẹ́ ń bẹ̀ wọn, ẹ kú ìkàlẹ̀. Ẹ má gbàgbé pé ojúpọ̀ YouTube wa wà ń ṣí sílẹ̀, 32 FM 949 Ìbàdàn. Bámidélé Ọmọ́tọ́lá ẹ̀ bẹ́ẹ̀ tí ń kí a káàbọ̀ sórí ètò ńlá náà ń kí yín. Ẹnjìnì Abdulwahab Dahood, ààrẹ agbáṣàga amúlùdùn, Amúlùdùn Royal TV kò ní bàjẹ́ o, ẹ̀kú ìyànjú. Fáǹtọ́lá Ọláńṣílẹ̀ Yusuf Ìsádìmú Mukaila Ọ̀nàrẹ́bù Miki, ẹ̀ka àṣálẹ́. Wọ́n níbi àbábágungi náà là á bá sọ̀kalẹ̀. Cool Mira, ọ̀kan pàtàkì nínú àwọn tọ́lọ̀ ń pé kí wọ́n mọ̀ fẹ́ tiwa tí wọ́n sì ń tẹ̀lé wa bó ṣe ń lọ. Ẹ má bínú, rédíò kọ́ ló kúkú sẹ̀yìn, ayédùn lọ́sẹ̀yìn, èmi náà sì kọ́ àdúrà lọ́gbà. Bí àdúrà bá sì ti gbà ipa aládùn àìká mọ́ wọn làwọn fẹ́ẹ́ lè la rédíò àwọn mọ́lẹ̀ níjẹ̀jọ́ ń gbà mú pé ọ̀dọ̀jọ́ mẹ́jọ. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ẹ̀yìn ń tà pé àgbé wá ní àrà ọ̀tọ̀ lákọ̀tún iṣẹ́ ìwádìí tó tún fi nǹkan àrà míì hàn ní àyíká àti àyídà Òkè Adó Àwáyè, òun náà ni ihò Ládèbó, ihò tó lóyìnbó ń pè ní cave. Ihò Ládèbó, kábíyèsí rẹ̀ Olódùmarè, láìsí wípé ẹnìkankan ló fi irinṣẹ́ ìgbàlódé kankan ló fi luhò sára àpáta, ihò tó sì gba àwọn ẹ̀dá Olódùmarè kan tí wọ́n sì ń ṣẹ̀ṣẹ̀mí ayé tí wọ́n ń bẹ̀. Ihò Ládèbó nílùú Adó Àwáyè. Ẹ̀yìn ara Òkè Adó Àwáyè náà ló wà, ara Òkè Adó Àwáyè ló wà. Ṣùgbọ́n ibi tá a bá gun Òkè Adó Àwáyè, tí wọ́n bá kó èèyàn lọ pé a fẹ́ lọ gun Òkè Adó Àwáyè, ibẹ̀ kọ́ la á gbà débi ihò Ládèbó. Ó ní ọ̀nà míì tá a ṣẹ̀ṣẹ̀ lọ gbà débẹ̀, a sì tọ́ gbódégbó, a la ọ̀nà dọ́nà kó tó di pa débẹ̀ ni. Ká tó wá sọ̀rọ̀ onímímúgùn, àgùn òun náà ni níwọ̀n bàbá òun náà ti ga tó. Ibì kan bẹ́ẹ̀ àtàbá tó yẹ pa àtẹ̀lé wa ní ojúkọ àwọn ayélujára wa, yálà 32 FM 949 Ìbàdàn àbí Mr Ayédùn 32 FM lórí Instagram, Ọláyínká Correct 8 lórí Twitter. Ka ibi tá à ń lọ lálẹ́ tòní láti fi sí.
Taiwo Sustain Wasiu láti Àgọ́ Ìwòye, ẹ mà ká àṣálẹ̀, ẹ ṣeun. Ihò tá a wá ń sọ yìí, gẹ́gẹ́ bí mo ti ń bá kíní ọ̀hún bọ̀ ń jẹjọ, akọni Ládèbó tá a wí yìí, ọdẹ ni gẹ́gẹ́ bí mo ti sọ. Ó sì tún máa ń ṣe àdàdà kú àdà, àmọ́ jíjó rẹ̀, àmọ́ kọrin rẹ̀, àmọ́ lè lùlù rẹ̀. Ṣùgbọ́n tẹ̀ mọ̀ pé bọ́wọ́ bá dẹ, kò sí ní tẹ̀yìn ò tún ní bọ́wọ́ bá dilẹ̀, àwọn bàbá wa ìsìn kọ́ ni ó ṣàìjẹ́ pé ó ti mọ́ àwọn bàbá wa láà pé iṣẹ́ kan kọ́ lèèyàn máa ṣe. Ó tún máa wá nǹkan míì tó tún máa ṣe. Ọwọ́ rẹ̀ ò gbọ́dọ̀ dilẹ̀, lórí ọwọ́ tó bá dilẹ̀ lè ṣú bẹ̀ lọ́wọ́ ẹ̀. Bí wọ́n bá ti ro wọn lóko láàárọ̀, wọ́n bá dìrọ̀lẹ́, wọ́n tún lọ yẹ tàkúté wò, wọ́n tún lóko kó tó wá di pé ńgbọ̀ ọjọ́ bá rọ̀ pátápátá, wọ́n ẹ̀ṣẹ̀ wàá mọ̀ yìí pé ó kan eré. Iṣẹ́ là á kọ́kọ́ ṣe ká tó ṣeré. Bó o bá tiré síwájú, lọ́mọdé àrógùn tá a tún máa ṣiṣẹ́ lálẹ́ tó yá máa sinmi o. Ntọ́ fẹ́ fúnra rẹ̀ nù. Ládèbó, ṣe ìrántí ó ti wá lé àwọn ẹyẹ yìí. Kódà bá wo àwọn àwòrán tá a fi sí àwọn ojúpọ̀ ayélujára wa gbogbo, a rí wípé ibì kan ń bẹ tí mo dúró sí pẹ̀lú alátọ̀nà wa Àbú Sákútù. Wọ́n ní wọ́n ṣe alátọ̀nà wa, àwọn náà ni wọ́n sì ṣe àwárí ihò Ládèbó yìí. A rí wípé ibì kan ń bẹ, òkè kan ń kọ́kọ́ ń bẹ ká tó di pé àbọ̀ síbi ihò Ládèbó yìí gangan. Ìtàn sọ fún wa àti ìwádìí wípé òkè yìí gangan iná ní Ládèbó gbà sọ̀kalẹ̀ nígbà tí ń lé àwọn àdán yìí bọ̀. Ó ti dẹgbódẹgbó, kò rí nǹkan kan pa. Àwọn àdán yìí, ó wá lé wọn títí títí, ó lé wọn dé apá abẹ́hùn. Bó ṣe gbàbẹ̀ sọ̀kalẹ̀, ó rí i pé àwọn àdán yìí wọ́n wọnú ihò yìí lọ. Ó bẹ̀rẹ̀ sí ní lé wọn pé, ẹ̀yin tí mo tún rí, ìwà tó ń rí ẹ̀yin náà pa. Kí ni wọ́n rí mú délé? Kí ni wọ́n tà lọ́jà? Kò sówó lápò, kò sẹ́ran lọ́bẹ̀. Àti gbọ́, akọni ọdẹ sì ní mí, tagbára ń bẹ. Ó lé àwọn àdán yìí títí títí nínú ihò yìí náà ni o. Ó lé wọn débì kan lójú gbàǹsàṣà. Ọkàn kankan ń bẹ. Kí ló kàn ń bẹ? Ìyá àgbàlagbà kan tí ń fọgbà arú ló kàn ń bẹ. Ìyá àgbàlagbà tí ń fọgbà arú ńlọ́kàn. Bó ti kàn yá yìí, ìyá yìí kí káàbọ̀ ká ilé akọni ọdẹ Ládèbó. Kò ṣẹlẹ̀ mọ̀ tọ́rọ́ mọ̀ alágbára ni òun náà sì mọ̀ kó sì nǹkan lèèyàn lè bá pàdé. Ṣùgbọ́n ibẹ̀ ló ti á fura pé ọjọ́ ń pé kìkì kìí ṣẹ̀yẹ lásán ni mo léwọ̀ bí o. Ibẹ̀ ló ti fura pé kìí ṣẹ̀yẹ lásán lòun léwọ̀ bẹ̀. Ìyá tí ń fọgbà aró yìí, lẹ́yìn tí ìyá yìí kí Ládèbó káàbọ̀, kí ló padà ṣẹlẹ̀ láàrin ìyá yìí àti Ládèbó? Ṣé Ládèbó fara rẹ̀ kúrò nínú ihò yìí? Kí ló padà gbé Ládèbó dénú ihò yìí padà? Kí ló sọ di ẹni tí ò lè kúrò nínú ihò yìí mọ́? Kí wá làwọn àrà tọrọ mọ́ ihò yìí? Ọ̀dà gbogbo ẹlẹ́gbọ̀n lágbára Ọlọ́run ọba mi. Ẹ já rojú ọjà, bá a bá ti lọ tá a dé pa báyìí. Ẹ á mọ̀ mú wá lọ́kọ̀ọ̀kan èjèèjì, bó ti yẹ kí a mú wá. Ṣe mọ̀ yìí pé bàbá lọ tá a bọ̀, yàtọ̀ sí pé a ṣàlàyé ní tí ó yé wa, ṣe mọ̀ pé ẹni tó bá ní kéèyàn wá wo nǹkan, òun náà ti kọ́kọ́ rí. Yàtọ̀ sí pé ká ṣàlàyé fún yín, á tún mú ọ̀rí mọ́ jẹ́mi ìṣó wà tó fi jẹ́ pé àwọn tí wọ́n ní nǹkan gangan, àwọn náà ń pẹ̀kẹ́lù láti fìdí ẹ̀ múlẹ̀. Ẹ gbóhùn Àbú Sákútù, ẹ gbóhùn wọn láti ṣàlàyé síwájú sí i. Ẹ lẹ́ńbẹ̀ẹ́ wọn, ẹ kú kàlẹ̀.
Oh God, irú kí wọ́n lè lè ná.
Mummy King, ṣé kò sí?
Ẹ wo, kò tiẹ̀ yé mi o jàre. Àwọn ọṣẹ olómi tí mò ń lò yìí kò tiẹ̀ ṣiṣẹ́ rárá. Àfàbọ́ kò mọ́ rárá. Àfi ń fọlẹ̀ kò mọ́ bọ̀rọ̀. Ẹ wo, ó tiẹ̀ ti sú mi o jàre.
Gbà lólè wò.
Ah, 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 èwo tún lè léyìí? Eléyìí mà dára kẹ́.
Ọ̀kan lára 7 Days Power Plus product nìyẹn tí iléeṣẹ́ Global
Industries Limited ń ṣe. Èyí tó gbé dání yẹn, ó ní 7 Days dishwashing liquid tó ṣe fàbọ́ àtàwọn ìlélẹ́ míì. Eléyìí ní 7 Days window cleaner tó ṣe nu glass ojú window àtàwọn ibi tí dọ̀tí wà míì. Eléyìí ní 7 Days all purpose cleaner tó ṣe fọ toilet, tiles, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ àtàwọn nǹkan míì. Àwọn ni wọ́n tún ṣe 7 Days hand wash tó ṣe é fọwọ́. Bákan náà ni wọ́n tún ṣọṣẹ ìwẹ̀, face and body shower gel. Gbogbo àwọn èròjà tó ń jáde láti iléeṣẹ́ Global Care Industry Limited tó ń ṣe 7 Days Power Plus ló dára, tó lálòpẹ́, tó sì wà lóríṣiríṣi àwọ̀. Láti ra àwọn ọjà wọn tàbí ẹ̀yin fẹ́ jẹ́ alágbàtà fún wọn, ẹ máa pè sórí nọ́mbà yìí: 08060843018. 7 Days Power Plus product, ó dára jù, ẹ máa lò ó.
My people perish for lack of knowledge. Reuben George Theological Seminary, Ibadan, an affiliate of Ajayi Crowther University, Oyo, and Christ for the Nations Institute, Dallas, USA, offers comprehensive training in the Word of God. The seminary offers certificate in theology, diploma in theology and religious studies, Bachelor of Arts in Theology and Religious Studies, Executive Postgraduate Diploma in Pastoral Studies, Masters of Arts in Christian Leadership and Pastoral Studies, Master of Divinity. Are you a pastor, evangelist, elder,
deacon or deaconess,
teacher, or someone who seeks to know more about God? Reuben George Theological Seminary is the place to be. Contact the registrar at Gospel Town, Arulogun Road, Ojoo, Ibadan, or visit www.regets.com.ng. Admission is in progress. Contact 0805 304 0344, 0805 304 0344. Reuben George Theological Seminary, Center for Sound Theological Education. Announcer, Registrar.
Yálùmọ́ Bitters dé, okun àtagbára tá a nílò láti máa ṣiṣẹ́ akọni. Bí Yálùmọ́ Bitters bá ń bẹ lárọ̀ọ́wọ́tó mi, kì í rẹ̀ mí o. Ẹ̀mí One Naturalist Care Limited ló ṣe é o.
Yálùmọ́ Bitters. Ó yálùmọ́ kàrà, yálùmọ́ gàrà. Ọ̀kan Sani tó ń gúnmọ́kùnrin kàkà bàjá ṣiṣẹ́ bí àrìrà lágọ̀ ara. Àkàmọ́yé gbòógì ni wọ́n fi ṣẹ̀dọ̀ Yálùmọ́ Bitters tó ń fúnni lókun àtagbára tá a nílò láti máa fakọyọ ṣẹṣẹ akọni. Kọ́pa yìí ó ná tọ̀tọ̀ kára ó yá gágá. Yálùmọ́ Bitters ni o. NAFDAC fún tẹ̀lú. Ilé-iṣẹ́ Ẹ̀mí One Naturalist Care Limited ló ṣe é. Ó wà nọ́mbà 17 Ọba Akínyẹlé Street, off Adéògùn, Aláàfin Avenue, Olúyọ̀lé Estate, Ring Road, Ìbàdàn. Telephone 08052255073 àti 08034051533. Yálùmọ́ Bitters ti wà ní chemist àti pharmacy stores lágbègbè rẹ̀. Lójúmọ́ la alágbàtà ẹ̀ ń pọ̀ sí. Yálùmọ́ Bitters káì, ó kọjá bẹ́ẹ̀.
Hooray! Easter is here! To therefore enjoy your Easter celebration to the fullest, Glam Creations brings to you Easter Bunny. Coming up on Monday, April 5, 2021 at Havana Royal Hall beside First Bank, UI Ibadan, beginning from 2 p.m. with lots of music, comedy, karaoke, foods and drink, fashion, games for adults and kids, as well as sales. Easter Bunny Show is going to be a bang with a celebrity appearance by a Nollywood legend, Segun Arinze, while DJ Sexy will be on the wheels of steel. Oh yes, you can afford to be left out of the Easter Bunny Show. Get fee 2K for adult, table of 10, 200,000 naira only. Note, no mask, no entry. For inquiries and table reservation, please call 070-3939-0279. It is Easter Burning Show. Come, let us celebrate Easter in grand style.
Tí wọ́n bá lo ráyéwá nítorí pé o lówó lọ́wọ́, tí wọ́n bá ń tàn ọ́ pọ̀ ráyéwá nítorí dúkìá tó pọ̀ tó ní, ọkàn ò tí ì balẹ̀ pọ̀ ráyéwá. Àlàáfíà lògùn ọrọ̀, ṣáájú ara rẹ o. Ìlera sílẹ̀ mí gígùn. Gbogbo àrùn tí ń ṣe ẹ̀dá láyé náà kọ́ láyé fi ń ṣe ni. Bí dọ̀tí bá pọ̀ lára, tí gbogbo ẹ́ńjìnì tásẹ̀dá dá bá ṣe bẹ́ẹ̀ tó kọsẹ́, má fòyà tó bá ṣe bí ẹni rárá tára rẹ ò ṣe déédéé. Pinnu ló kan àyà ara rẹ o. Benetton cleanser ni kò sẹ́mu. Agbanugbade fọgẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ara dànù. Benetton jagunlabi panko pè ọ̀rẹ́ ara. Tọmọdé tàgbà tọkùnrin tóbìnrin ló lè lò ó. Ọ̀sọ́kùnrin sóbìnrin dòpépé. Benetton cleanser atẹ́jẹsẹ̀ maradan bíi kóròsìn. Benetton cleanser kìkìdé gbòógì tí ò lọ́tínú la fi ṣe. Ó ti wà káàkiri ilé ìtajà oògùn jákèjádò ilẹ̀ Nàìjíríà. A sì ń wá alágbàtà fún Benetton cleanser. Pé nọ́mbà kò demand 08034051533, 08034051533. Iléeṣẹ́ Ẹ̀mí One Naturalist Care ló ṣe Benetton cleanser. Òun láyé tún lò.
Máa wò mí bí mo ṣe fẹ́ yín.
Mo ń gbọ́ 32 FM.
32 FM 94.9.
Tọ́
Origin Herbal Gin wò, ọ̀nà àrà láti gbádùn jíìnì tó ní ojúlówó African root pẹ̀lú ìtọ́wò tó fọkànbalẹ̀, èyí tó jẹ́ pé o lè rí nínú Origin Herbal Gin nìkan. Origin Herbal Gin, jíìnì tí kò lẹ́gbẹ́. Bẹ̀rẹ̀ sí ní jẹ̀gbádùn Origin Herbal Gin, jíìnì tá a ṣe pẹ̀lú ojúlówó African root fún adùn tó kọjá gbogbo ìtọ́wò tó o ti rí tẹ́lẹ̀. Kò sí títà fún ọmọdé tí kò tó ọdún 18. Má ṣe mu àmupara.
Origin wà lógidì.
Àrà rèé o, àrà kéńgé.
Ẹ̀kú etí gbọ́ ètò àrà ń tẹ̀wájú láti ìkànnì ìfẹ̀yìn ẹ̀ 32 FM 94.9 Àjàkẹ́rin Cocoa House Gbẹ́ńlẹ̀ Ìbàdàn pẹ̀lú olólùfẹ́ yín Ọláyínká ọmọ Akóredé Mr Yédùn tó ń tẹ àwọn ikọ̀ rẹ̀. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa ní ojúpọ̀ YouTube wa 32 FM 949 Ìbàdàn. Ṣọ́kùnmọ́yà Adéọlá Elizabeth, Waheed Ọlátúndé Fatai Olúyọ̀lé Adégòkè Pápá ṣàlàáfíà ni. Wọ́n níbi àbá bágungi náà là á bá sọ̀kalẹ̀, ibi àbá kìíní ọ̀hún dé torí ọjọ́ títí ń lọ lágbára Ọlọ́run á yanjú ẹ̀ ká tó lọ. Ẹ jábọ̀ lọ sí ọ̀dọ̀ Àbú Sákùtù tí wọ́n jẹ́ alátọ̀nà wa, tó jẹ́ pé àwọn Elédùmarè fi sábà bí wọ́n ti padà ṣàwárí ihò yìí. Ṣe pé mo sọ fún wa ń jẹjọ pé ó ti pẹ́, ó ti pẹ́, ó ti pẹ́ tá a ti mọ́ gbọ́, tá a sì ti mọ́ lọ sí òkè Àdó Àwáyè, ṣùgbọ́n lílọ tá a tún lọ lẹ́nu lọ́lọ́ yìí ó ṣàrà ọ̀tọ̀ pẹ̀lú nǹkan ọ̀tọ̀ tá a rí mú bọ̀. Ìrìn àjò Ládèbó Àbú Sákùtù bó ló ti débẹ̀ gan. Kábíyèsí o, bàbá mi ọba Adémọ́lá Olúgbilé Fọlákànmí Mọ́kùúlẹ̀ Dóyè tù Sọ̀lúdẹ̀rọ̀ 1 Aládò tìlú Àdó Àwáyè. Kábíyèsí o, kádé ọpẹ́ lórí kí bàtọ́ pẹ́ lẹ́sẹ̀ kẹsìmọ́ ọjọ́ kò pẹ́. Ẹjẹ́ àgbọ̀n tí wọ́n sọ fún wa nípa ìrìn àjò Ládèbó gan bó ti dé inú ihò yìí láti ṣègbè nípa tá a ti sọ ṣáájú.
Ihò Ládìbò tí a wá yìí inú orí òkè ìlú Adó Àwáyè. Ihò yìí jẹ́ ihò kan tó jẹ́ ẹ̀rù jẹ̀jẹ̀ tẹ́ gbogbo àwọn tó ń wá síbí sábà fẹ́ wá síbí. Kí ló bí ihò yìí? Arákùnrin kan bẹ wọ́n ń pè ní Ládìbò, onílù dada kú àdáni láwọn tó máa ń lù tí wọ́n sì máa ń kọrin. Àmọ́ orin tí máa ń kọ nígbà yẹn pé ńjọ́ tí mo bá kú gbódógbódó lé ọgbọ́lọ́ ṣodógbó lọ́gìlọ́gì kan ọgbọ́lọ́ lọ́gì ká pádùn rẹ̀ níbẹ̀ yẹn. Bàbá yìí náà jẹ́ ọdẹ tó máa ń dẹ̀gbẹ́. Ó dẹ̀gbẹ́ wá sí orí òkè ìlú Adó Àwáyè níbí. Ọmọ Adó Àwáyè náà ni o. Ó wá dẹ̀gbẹ́ títí kò rí nǹkan kan pa. Ó rí àwọn àdán méjì. Àwọn àdán méjì tó rí yìí ń wá lé wọn bọ̀ ibi tí ó gbà sọ̀kalẹ̀ ní lọ́jọ́ náà. Ìgbà tó gba bí sọ̀kalẹ̀, ó lé àwọn àdán náà wọnú ihò yìí. Ìgbà tí ó dé àyè kan tá à ń pè lójú àdà, á padà débẹ̀. Ọba ya kan bẹ̀ nígbà tí àyẹ̀ ń fọ ń gbárù.
Àrà rèé o, àrà kéńgé.
Ṣé ẹ gbàgbé pé bí mo rán délẹ̀ kan náà nù, ìyá tí ń fọgbá arú lójú àdá. Ìyá wa yọ̀ǹda akọni Ládèbó wípé a ti rí èròǹgbà rẹ̀, kì í ṣe pé bóyá o mọ̀ tẹ́lẹ̀, torí àwọn ẹyẹ tó rí ìwé ìṣẹ̀yẹ lásán, àwọn ọmọ tiwa táwa máa ń ránṣẹ́ tá a máa ń rán jáde ni. Àmọ́ àyọ̀ǹda fún ọ, ẹ̀yìn pa ẹ̀yìn tó bá fẹ́ múnú wọn, ẹ̀yìn kọ́ lọ lè fi gbọ́ bùkátà tó fẹ́ gbọ́. Nígbà tí ó kù lórí ọ̀dọ̀ ìyá ẹ̀ lójú àdà tó sún síwájú ibi tí ó padà kàn nínú òyìn náà ni ó lókùnkùn bírímù bírímù, ṣe mọ̀ pé ọdẹ tòun ti náà dẹ lórí rẹ̀. Ìbígí ńlá rẹ̀ gẹ̀jì tí ń bẹ nínú òyìn náà, àwọn àdán wọ́n rọ̀ jíójíójíójíó, wọ́n sì ń ké náà nídìí wọ́n ń ro tótótó. Ó mú tí ó ń bẹ̀, ó sì padà ọlọ́jà ọta ẹyẹ yìí, okòwò rẹ̀ lé. Ìṣẹ̀lẹ̀ kan tún wá padà ṣẹlẹ̀. Ó di lọ́jọ́ kan, owó bá tán Ládèbó lọ́wọ́, ó bá tún gbébọn, kò tiẹ̀ wulẹ̀ dààmú ara rẹ̀ lọ́nù gbó. Inú ihò yìí gangan lọ́gbà lọ pé òun ò tún lọ rèé pàdán. Àbúsákútú sọ́ra dán pa Kí ló wá ṣẹlẹ̀? Ẹ kú kalẹ̀.
Wọ́n wá sọ fún yín pé àwọn àdán tó lé wá bí yìí o, àwọn ọmọ àwọn táwọn máa ń rán lọ sí orílẹ̀ ayé ni o, àmọ́ má padà mọ́ o. Wọ́n ní kó lọ pàdán. Ńgbà báyìí rìn sáà nínú òye ọba gìkẹ́ ń bẹ̀, igi yẹn tóbi. Àwọn àdán sì rọ̀ lérí ẹ̀ bìbà, àdán dúdú, àdán alákùkọ, àdán pupa. Bàbá yìí pa àdán, ó sì kó wá gbòòrò Adó Àwáyè lọ́jà Adó ọ̀tà. Nítorí ọjọ́ kan owó tó da pẹ́kẹ́ tóun náà ní agbára.
Méjì àkọ́kọ́, àwọn méjì tó lásán.
Ọba tó gbọ̀nà ó tún wá, àwọn méjì ni wọ́n wá, òun àti Wùsùmọ́nù. Bí wọ́n ṣe dénú ògbára, wọ́n mú Ládèbó mọ́lẹ̀. Ọ̀gbun ni bí yìí ń jẹ́ tẹ́lẹ̀, kì í ṣe pé Ládèbó, àmọ́ torí wọ́n ti mú bàbá yìí mọ́lẹ̀ nínú ihò yẹn ni wọ́n fi ń pè ní Ihò Ládèbó.
Ihò
Ìgbà wọn mú bàbá yìí mọ́lẹ̀, Usmanu sáré wá sígboro pé ẹ̀yin aráàlú, wọ́n ti mú Ládèbó mọ́lẹ̀ o. Gbogbo aráàlú sá wá, wọ́n débẹ̀, wọn ò Ládèbó láti gbà yẹn di òní tí à ń sọ yìí tí wọ́n mú mọ́lẹ̀. Ìgbà wọn àti àmú mọ́lẹ̀, bàbá yìí ti wá dòrìṣà síbí. Láyé ọjọ́ òun, tí èèyàn bá fẹ́ ṣègbéyàwó, tó bá rówó, tó bá wá sínú ihò yìí pé Ládèbó bòmí láṣìírí, mo fẹ́ ṣègbéyàwó yìí báyìí mo nídìí, àbí aṣọ tí fi ṣègbéyàwó mo nídìí. Tó bá di ọjọ́ tó bá gbé ọjọ́ báyìí lọ́jọ́ ìgbéyàwó, tó bá débẹ̀, ó bá aṣọ tó lò, ó sì bá iye owó tí.
Àrà rèé o, àrà kéńgé.
Bí ṣe ń rí nù látayébáyé kó tó padà di wípé àwọn tí wọ́n ní ààyè ọ̀hún wọ́n tiẹ̀ wá padà dí ihò yìí gan-an, wọ́n dí i pa tẹ́nìkankan ò tiẹ̀ láǹfààní àti débẹ̀, yálà yóò lọ béèrè nǹkan àbí kò ní béèrè, kó tó di pé lẹ́nu lọ́lọ́ yìí wọ́n tó wá padà ṣàwárí ihò yìí. Bó wá níbẹ̀ ń ṣe rí gan-an, ẹ jẹ́ á sáré gbọ́ àpèjúwe rẹ̀ torí ilé tí ń tó lọ.
Sawdust yẹn ni wọ́n fi dí ihò yẹn pa. Tá a bá dọ̀hún, tá a bá ti ń dẹ̀ yẹn náà máa pa irú iyẹ̀pẹ̀ wo lélẹ̀, irú iyẹ̀pẹ̀ wo lélẹ̀. Tá a bá débi tí wọ́n ti dípa yẹn, ó dọ̀kẹ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bíi tí a gàsì ní ojú máa ta wá. Àmọ́ tíyẹn bá wọnú ilé, tíyẹn bá múná lọ́wọ́, èèyàn ò lè rìn yẹn. Tá a bá dọ̀hún ní òkùnkùn láwà, àmọ́ ní tá a bá gbé dání láfi ra wa. Tá a bá wá dọ̀hún, èèyàn ṣépè fún èèyàn.
Ẹjẹ́ á fìyókù ilẹ̀, ẹjẹ́ á fìyókù dáwọ́. Ẹ máa lọ sí ojúpọ̀ 32 FM 949 Ìbàdàn, ẹ̀yin náà ó rí ihò yìí fúnra ara yín, ẹ sì mọ ohun tá à ń gbìyànjú àti sọ. Bí ìgbà tán bá yin tajútajú ni, bí èèyàn bá ti wọbẹ̀ ni ó máa tàyàn lójú fìyàn nímú. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Wọ́n ti kọ́kọ́ láàní alimọ́rí àdán pé torí àwọn mú ọ̀gbẹ̀rì dání. Ṣùgbọ́n pẹ̀lú ògùn Ọlọ́run, bá a ti ń wọnú ihò Ládèbó, àwọn àdán ni wọ́n ń kí wa káàbọ̀, ni wọ́n ń fò fẹ̀rẹ̀. Wọ́n ti àwọn tiẹ̀ kọ́ lẹ́nìkan nù wa tẹ́rù tí ń bà wá pé ṣé kìí ṣe pé ní ti pàdán o lórí ẹ mọ́ pa, ẹ mọ́ pa, ariwo ẹ mọ́ pa, ẹ mọ́ pa là ń gbọ́. Àṣàdúpẹ́ àlọ́rè àbọ̀ ire. Ọjọ́ ti lọ. Dékúnlé, ọ̀yá táyé dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n gbọ́ wa, ọjọ́ ti lọ.
Tó ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa fún darapọ̀ mọ́ wa lórí ètò Àrà fún talẹ́ òní lórí ìkànnì adẹ́rìn-pòṣónú 32 FM 94.9 Ajakẹ́rin Cocoa House Dùgbẹ̀ nílẹ̀ Ìbàdàn. Mo wá ń ṣe ládùúrà wípé Elédùmarè kò ní da àjọṣe wa rú. Títí ọjọ́ mẹ́jọ tá tún pàdé, Adékúnlé Ìṣọ̀lá lórúkọ tèmi. Adúpẹ́ nígbà tí ń lọ wa.
Ṣẹ́gun Alábàlálẹ̀ máa kéré ohun Dékúnlé náà lẹ́gbọ́n ohun Ìfẹ́ Olúwa Àyàndìran, mo rántí Muideen Adédàmọ́lá, Dahood Abdulwahab Ìtànlá, gbọ́n pátá náà lájọ mú ètò talẹ̀ tòní wá. Wọ́n máa rí lọ báyà mi Àṣàkẹ́. Ó dàárọ̀ wáyé lásán.